Àwọn nǹkan tí ojú mi rí nílé mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó ń dẹ́rù bà mí. Mo rí aláyùnbẹ́rẹ́ tó gbé kódẹ̀ àrùn. Mo rí mọ́nàmọ́ná tó gbé ọmọ àwọn pọ̀n. A'udhu billahi minash shaitani rajim.
Aláàjì náà fẹ́ fẹ́ àwọn kejì lé mi.
Condition wà fún ọkùnrin tí ó bá fẹ́ fẹ́ ìyàwó kan tàbí méjì.
Gbogbo àwọn conditions tẹ́ ń sọ wípé wọ́n kà sílẹ̀ yìí, kò sí ìtẹ́ mi tọ̀kún bẹ́ẹ̀, bọ̀dá mi.
Kí ni nǹkan tó sọ fún ẹ gangan nígbà tó bá sọ?
I'm going to fight for a divorce.
You lie, because I will still go ahead.
Nǹkan tó ń ṣe Nafisa tó ń ṣe nǹkan tó kọ́ mọ́ rárá. We call it SBS.
Ewu ló tún jẹ́ bẹ́ẹ̀.
Please stop the pretense. Nafisa's death is supposed to be a relief.
Bàbá arúgbó tí ò exist, tẹ́nibọ̀dì ò rí, òun ló lé ẹ kúrò ní ọ̀dọ̀ wa.
Mo sọ fún ẹ pé ara ń tì mí, tèmi bá wá sínú ilé yẹn máa ń feel bákan.
Hey!
You are the leader. So if nobody's talking about it, you are failed as a father.
You are obviously not in your right sense.
Don't you ever talk to me like that.
Àwọn sùpìlẹ̀ mi ló ṣe tani ọtí. Ta ni wọ́n?
Join this weekend on Premium TV.
Adekaz